From the stable of Blessing Olajide Films, here comes a blockbuster. Aláṣeyọrí, The Achiever. Bàbá ṣàṣeyọrí láyé, ó dọ̀wọ́ orí, ó kò mọ̀yá, ó ní dẹ̀dẹ̀dẹ̀, ǹjẹ́ wàá lè túbí?
Ṣé wo mọ̀ pé fẹ̀tà fẹ́ adìyẹ òdenu ká lè bá pàjẹ́ ni?
Ògiri bá lanu, aláǹgbá ò lè wọ̀.
Sister yín fẹ́ pa yín. Èmi kí mo wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ń gbé inú mi ló sọ bẹ́ẹ̀.
Ẹ má bàa dùn nǹkan mi ni.
Tí ó bá kí ṣe tọ́lọ́ Ọlọ́run àtàlà àwọn parents àti mo rò mọ́ Bùsáyọ̀ lára, inú àgbàrá ẹ̀jẹ̀ lè bá ti ọgbọ́n ẹ̀.
Love is a beautiful thing. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Àmọ́ bí bàtà bá ti ro kòlákòlá, ó ṣe tó tó yà. Aláṣeyọrí, The Achiever, a sensational movie full of drama, suspense, emotions, betrayal, action and a comedy extravaganza.
Ibi tí ọpọlọ mi dé, mo lè ta Lagos State tí ní fẹ́ nìkan kan wà náírà bí Tinubu ṣe tó dípẹ́ tí ní fún lówó kankan.
Aláṣeyọrí, The Achiever. Ó yàtọ̀ jọ, ó gbóná làlàlà, ó milẹ̀ títí. Featuring Damola Ọlátúnjí, Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, Ọláyíwọlá Almaroof, Ajambado, and introducing Blessing Olajide. Story coordinated and packaged by Ajambado, written by Adeyinka Adegbite, produced by Blessing Olajide, and directed by Damola Olatunji.